Kọ̀ọ̀kan lọ́dún òun ni mawdu'u dársi wa lónìí. Ká gbọ́ matinu hadith.
عن عبد الله بن عمر رضي الله عنهما قال: فرض رسول الله صلى الله عليه وسلم صدقة الفطر، أو قال ورمضان، وعلى الذكر والأنثى والحر والمملوك صاعا من تمر أو صاعا من شعير. قال: فعدل الناس به نصف صاع من بر على الصغير والكبير. وفي لفظ أن تؤدى قبل خروج الناس إلى الصلاة. عن أبي سعيد الخدري رضي الله عنه قال: كنا نعطيها في زمن الرسول صلى الله عليه وآله وسلم صاعا من طعام أو صاعا من تمر أو صاعا من شعير أو صاعا من أقط أو صاعا من زبيب. فلما جاء معاوية فجاء السمرة قال: أرى مدا من هذه يعدل مدين. قال أبو سعيد: أما أنا فلا أزال أخرجه كما كنت أخرجه على عهد رسول الله صلى الله عليه وسلم.
عن عبد الله بن عمر رضي الله عنهما قال: فرض رسول الله صلى الله عليه وسلم صدقة الفطر أو قال رمضان على الذكر والأنثى. حديث ولا قولني أني حديث تي عبد الله بن عمر رضي الله عنهما قالن كو يونسيات واتي بباري tí wọ́n gba hadithi náà wá. Ibn Umar ní farada Rasulullahi sallallahu alayhi wa sallam sadaqata al-fitri. Òjíṣẹ́ Ọlọ́run kíkẹ́ àtọ̀lọ́ Ọlọ́run kí ọmọ bá farada, ó ṣe ní ọ̀ranyàn. Ìtumọ̀ méjì ní fardun bí ilé túmọ̀, ọ̀nà méjèèjì náà sì ni arínú àwọn onímọ̀ tó tú bẹ́ẹ̀. Àkọ́kọ́ ni pé lédè Lárúbáwá farada ìmọ̀ túmọ̀ ń gbà mí pé nǹkan jẹ́ dandan. Ara ẹ̀ láti rí as-salawatu al-mafruḍa, àwọn àrùn tó jẹ́ túláàsì téèyàn gbọ́dọ̀ má kí. Farada ń bẹ̀ ń túmọ̀ kíni ntí ó jẹ́ dandan. Àmọ́ abátún wo ìtumọ̀ farada ń bò míì, a máa túmọ̀ kíni qaddara, mafruḍan ay muqaddara, ń ta ṣe òdiwọ̀n rẹ̀. Arínú àwọn onímọ̀ tó tú farada ń bí pé a annabi sallallahu alayhi wa sallam ó ṣe òdiwọ̀n jákàtà máa yọ, àti lórí ọkùnrin àti lórí obìnrin àti lórí ọmọdé àti lórí àgbà. Annabi sòdiwọ̀n rẹ̀ pẹ̀lú kíni sọ́ọ̀á min tamrin. Ó ní bọ́bá ti pé sọ́ọ̀rù láyé Annabi Muhammad sallallahu alaihi wa sallam, òun la lè fi wé bí bóyá bí abọ́ àbí pẹ́rẹ́gì tọ́yà wà mọ̀ lónìí. Sọ́ọ̀rù ni wọ́n ń lò láyé Annabi Muhammad sallallahu alaihi wa sallam. Sọ́ọ̀rù yìí ló ṣe déédéé arba'atu amdad, múdù mẹ́rin. N tí ń jẹ́ múdù òun ni ẹ̀kúnwọ́ ọwọ́ ẹni tí èsì pọ́wọ́ rẹ̀ tóbi jù tí ó sì kéré jù, bọ́wọ́ yẹn tí máa ma bọ́bá ti wọ́n ẹ̀kún ọwọ́ rẹ̀ báyìí lẹ́ẹ̀kan, eléyìí là ń pè ní kíni múdù kan nìyẹn. A wàá yọ múdù mẹ́rin, òun ní jẹ́ sọ́ọ̀rù kan. Ní tí ìtumọ̀ bá rí báyìí, a ní alẹ́ túmọ̀ fárọ̀dọ̀ sí pé kíni ayé àwùjábàá ànábì ṣe lọ́ranyàn sallallahu alayhi wa sallam. A sì lè tú pé qaddaraha, ànábì sòdiwọ̀n rẹ̀ pé bẹ́ẹ̀ bá yọ jáka o, iye tí ẹ yọ ni. Eléyìí ni wọ́n ń pè ní bàbá wò túmọ̀ alákọ̀ọ́kọ́ al-ma'na shar'i, ìtumọ̀ ti ṣẹ̀ríà nù. Gbogbo bí a bá ti rí farọ̀dọ̀ nínú ìtumọ̀ ti ṣẹ̀ríà, ìtumọ̀ ẹ̀ ní pé fardu wájibu ọ̀ranyàn lélẹ́yìí.
Ìtumọ̀ kejì òun náà ṣe túmọ̀ ìfẹ́ nú àbọ̀gbọ́n erí, òun là ń pè ní kíni? Al-ma'na al-lughawi. Al-ma'na al-lughawi, àbí kí wọ́n pè ní al-haqiqatu al-lughawiyya. Àkọ́kọ́ máa jẹ́ al-haqiqatu ash-shar'iyya. Ó wá pọ̀ bẹ́ẹ̀ torí pé èdè Lárúbáwá lọ́lọ́run fi sọ al-Qur'an al-Karim kalẹ̀, èdè Lárúbáwá ni sunna nabuwa Muhammad sallallahu alaihi wa sallam ló fi sọ kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ntí sẹ̀ríà wa mú wa, àwọn Lárúbáwá náà ti ń lóru àwọn gbólóhùn bẹ́ẹ̀ kọ́dà kí Islam tó dé. Àpèjúwe míì ní asọ́láàtì. Asọ́láàtì tí gbogbo wa ń wí ni táwa ń túmọ̀ sí kíni? Ìrun. Nítorí pé alḥaqiqatu ash-shar'iyya bí sẹ̀ríà ti túnu gbogbo bí ẹ bá ti rí tọ́lọ́n bá ti ní aqimu sọ́láàt àbí wa iqami sọ́láàt, ìtumẹ̀ nínú ìtumọ̀ sẹ̀ríà ni pé ẹsẹ̀ kíni? Ẹkírun, ẹgbẹ̀rún dúró, ìrun ní alḥaqiqa shar'iyya sọ́láàt. Àmọ́ká nẹ́bùa Muhammad sallallahu alaihi wasallam ó tó dé, kọ́lọ́hún ó tó ní káwa mùsùlùmí ó máa kírun, àwọn Lárúbáwá ní tí wọ́n ń pè ní asọ́láàt nínú èdè wọn náà. Òun ní túmọ̀ rẹ̀ lédè tí Lárúbáwá ní àdúà. Bí wọ́n bá léèyàn sọ́là lédè Lárúbáwá, ó ṣe kínní? Ọ̀sàdúà nù. Ó sì jọra wọn. Òun làwọn onímọ̀ fi máa kìlọ̀ fún wa pé àwọn túmọ̀ tá a bá máa túmọ̀, àfi kéèyàn ọmọ kí lọ́lọ́run wí, kí lọ́lọ́run wí, kí lọ́lọ́run fi rán anabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀pọ̀lọpọ̀ lónìí bàbá tú àsọ̀láàtù séde bóyá dé òyìnbó, níta wí náà ni pé prayer àbí ó pray. Bẹ́ẹ̀ yẹn bá wọnú dictionary òyìnbó náà, prayer lédè tàwọn òyìnbó tó lédè náà kò nídìí rùkú, kò nídìí foríkalẹ̀ o. Àdúrà làwọn náà ń pè ní kíni ni wọ́n ń pè ní prayer lédè wọn. Ń fi hàn pé àṣetùmọ̀ yìí wọ́ láti lẹ̀. Kama túmọ̀ sọ̀láàtù bil haqiqati ash-shar'iyya, kama túmọ̀ rẹ̀ pé prayer ni, ìtumọ̀ tó wọ́ ni. Bá a bá sì rọra táwà kíávù, àwọn nǹkan mi ọmọ wa gùn yọ ọmọ gùn tí ẹ̀sìn ó fi máa wá fẹ́ dàrú. Ẹ jẹ́ n fún yín lápèjúwe kan. Èdè Lárúbáwá wọ́n tú sédè Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ẹni ó tú Al-Qur'an Kẹrìmù sí Yorùbá, ibi ìtumọ̀ èbó náà wọ́n ti mú lẹ́yìn tó pọ̀ nù wọn. Àwa rí nù wọn ibi tọ́lọ̀ ti ní nínú Suratul Kawthar, fasalli li rabbika wanhar. Bóyá lómi náà lè ti kà àmì mi kà nínú àwọn túmọ̀ Yorùbá Al-Qur'ani tí wọ́n tú sí èdè Yorùbá. Kí làwọn kan tú àyà yìí ni pé fasalli li rabbika, nítorí náà gbàdúrà sí Olúwa rẹ̀, gbàdúrà sí Olúwa rẹ̀, torí pé prayer pray lọ́kàn bí English translation tó lò. À ń sọ léyìí láti jẹ́ ká fi mọ̀ pé nínú àṣẹríà ìsìlámíyà, mo ti máa ń sọ pé kódà mo gbọ́ Lárúbáwá nìkan, èèyàn gbọ́dọ̀ máa torí ẹ̀ lọ tó Al-Qur'an al-Karim, torí ń tọ́ fàánù kì í ṣe pàbí wọn ò fẹ́ kí gbogbo èèyàn ọmọ kéwú àbí wọn láwọn kan làwọn mọ̀ ń. Ìtumọ̀ èdè Lárúbáwá odò lọ́tọ̀. Bí sẹ̀ríà bá wá dé, ó ṣeéṣe ń táwọn Lárúbáwá ń pè nǹkan kan kí sẹ̀ríà ò tó dé, ìmọ̀ wáyé bẹ́ẹ̀. Ìtumọ̀ yẹn ò ní yí padà, sẹ̀ríà ò fi lélẹ̀ bẹ́ẹ̀ náà pé ntẹ́ ẹ ti ń pè lápèjúwe azawaj, ọkọ àtìyàwó, kíyàwó lọ́kọ kọ́kọ́ ní ìyàwó. Ńgbà sẹ̀ríà dé, ó fi lẹ̀ bẹ́ẹ̀ náà. Àmọ́ ń bí eléyìí náà, ńgbà tọ́lọ̀ ní ká mẹ́nu bà ọ̀rọ̀ ìmọ̀ túmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sáwọn èdè, mo tún rí àṣìṣe kékeré kan bí eléyìí náà nínú àwọn àtúmọ̀ Al-Qur'an al-Karim táǹkà lédè òyìnbó ni àbí lédè Lárúbáwá. Àyà kan bẹ nínú, mo rò pé Suratul Mu'minun, níbi tọ́lọ̀ ti ní àwọn mùmìnì ni wọ́n máa ṣọ́ abẹ́ wọn. Àyà yẹn wá ní illa ala azwajihim, illa ala azwajihim. Azwaju plural nù, jamu. Kí ni mufradu rẹ̀? Azawju. Azawju ní kíni ni mufradu rẹ̀? Ẹni tí ó wá mọ̀ yàtọ̀ láàrin hakíkọ lugawiyya àti hakíkọ shar'iyya, kí.
Kí ni Kùránì ń pè ní zawju? Kí ládìíthì ànábì ń pè ní zawju? Tó ṣe pé ti Lárúbáwá nìkan lòun mọ̀ pé bàbá ní zawju ọkùnrin nù, bàbá ní zawja, zawja ni ó máa jẹ́ kí ni? Ìyàwó. Bẹ́ẹ̀ ní itlaqul Qur'an, ní ntal Qur'an bá sọ̀kalẹ̀ àti nínú sunna nabuwa Muhammad sallallahu alaihi wa sallam, azawju yutlaqu ala rajuli wal mar'a. Obìnrin yìí ó zawju ha ní Abdullahi, ọkọ rẹ̀ ní kíni? Abdullahi. A tún mọ̀ pé Abdullahi yìí ó zawjuhu Maimuna, ìyàwó rẹ̀ ní kíni? Maimuna. Dọ̀míru yẹn ní ó yàtọ̀. Bí a bá ti ní zawju ha, a mọ̀ pé kí là ń wí yẹn? Ọkọ là ń wí, ọkọ obìnrin yìí. Ibi tá a bá ti ní zawjuhu, ìtumọ̀ ẹ̀ ní pé ìyàwó. Eléyìí láyà Al-Qur'ani bá sọ̀kalẹ̀ nínú àyà yìí o. Àzíwájú ń bẹ́ẹ̀ ni, kí ni túmọ̀ ẹ̀? Àwọn ìyàwó wọn. Àmọ́ nínú àwọn tó túmọ̀ Al-Qur'an al-Karim, wọ́n sì àárín iná gbọ́, torí pé wọn ò ṣe yàtọ̀ láàrin al-haqiqa al-lughawiyya wal-haqiqatu ash-shar'iyya. Nípa báyìí, nínú tí ó yẹ ká máa fi èsì pàtàkì jùlọ ni pé bẹ́yàn ọba mọ kíni tó ma ti ṣẹ̀ríà fún nǹkan kọ̀ọ̀kan, kò gbọ́dọ̀ rí láì yányán lórí pé mo mọ̀ tó ma kíní ìlédè Lárúbáwá. Ó gbọ́dọ̀ béèrè pé ńgbà tí ṣẹ̀ríà Ìsìláàmù dé, ǹjẹ́ irú bí wọ́n ti ń pè tẹ́lẹ̀ náà ń ṣẹ̀ríà pè àbó pè ní nǹkan mi? Bẹ́ẹ̀ pẹ̀lú panupọ̀ àwọn onímọ̀ sí ni pé idha ta'aradat al-haqiqatan, al-haqiqatu ash-shar'iyya wal-haqiqatu al-lughawiyya, quddimat al-haqiqatu ash-shar'iyya. Níbi a bá ti rí i pé ṣẹ̀ríà pè nǹkan báyìí lédè Lárúbáwá, àwọn pè ní nǹkan míì tí ó yàtọ̀. Bọ́ bá dọ̀rọ̀ alukur'ani àti sunna nabi, èyí tí ṣẹ̀ríà pè ní òun là kọ́kọ́ o, òun la fi padà sórí hadithi wa yìí. Àsáwọn tó túmọ̀ pé anabi ṣe é ní dandan, hakíkọ ṣẹ̀ríyà nìyẹn, òun lọ bá túmọ̀ hadithi yìí mu jù. Farada rasulullahi sallallahu alayhi wa sallam. Orí eléyìí wá ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ onímọ̀ dúró lórí pé túláàsì ni kéèyàn yọ jáká, tọ́pọ̀lọpọ̀ ọmọ lónìí. Túláàsì ni kéèyàn ó ṣe kíni, kó yọ ń tà ń pè ní jáká. Ìmọ̀èdè tí wọ́n máa pè ní lumi, bọ̀tí nílọrin bíi jáká làwa sábà máa pè, bọ̀tí kọ́ bá yé ta ló ní èdè míì tí wọ́n máa pè ń bò mí. Bẹ́ẹ̀ náà wọ́n pè gbogbo ilẹ̀ Yorùbá. Alhamdulillah. Zakatu alfitri àbí sọdakọtu alfitri, méjèèjì ń ṣẹ̀rí àpè. Ìtumọ̀ ẹ̀ ní zaka olóúnjẹ tá a máa fi oúnjẹ yọ lásìkò gbà tá a bá ń túnu ààwẹ̀, òun làwa ń pè ní kíni, à ń pè ní jaka. Àṣé farada rasulullahi sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ṣe é ní dandan láti máa yọ kíni, láti máa yọ jaka. Ala dhakari wal untha, àwọn wo ló jẹ́ dandan kí wọ́n yọ jaka, kí wọ́n yọ zakatul fitri? Ala dhakari wal untha, èèyàn jọkùnrin ni o, ó jẹ́ obìnrin, kò sí yàtọ̀ láàrin jaka yíyọ ọkùnrin àtobìnrin. Iye tọkùnrin ó yọ ńlọbìnrin náà yọ. Kóde yóò ní kọ́kọ́ wal hurri wal mamluk. Ntí àdìsí jẹ́ agbọ́yé ni pé bọ́bá yìí pé zakato lówó ni, bí ẹrú bá ní mílíọ̀n, zaka yìí ṣe dandan lórí ẹrú. Nínú májẹ̀mú zaka yíyọ ní kíni, òun ní kéèyàn jẹ́ ọmọlúàbí. Béèyàn bá ti jẹ́rú, zaka ọ̀wọ́nú kíni, kọ̀ wọnú owó rẹ̀. Káwa ká ẹrú náà lówó kó yọ zaka. Ṣẹ̀ríà Islam ò pín bẹ́ẹ̀. Nítòsí fà á, òun ló ń ta wíńgbà tá à ń sọ̀rọ̀ zaka. Para májẹ̀mú tí owó tí zaka fi wọ owó, òun ní kíni, tamamu milki, tamamu almilki. Kí n téyàn ó ní kó ní yányán, n téyàn bá ní kó ṣe kíni, kó ní pátápátá. Ntẹ́rù ní mílíkù rẹ̀ ò pé, tọ̀rẹ́ ẹrú àtẹni àti ntó ní ta ni wọ́n, olówó rẹ̀ ló ní. Ní ṣẹ̀ríà Islam ò ṣe pé kẹrù ọ yọ zaka. Bàbá wa ń wí eléyìí, Ọlọ́nkọ́ ṣàánú wa nínú ìgbẹ̀yìn ayé. Oríṣiríṣi nǹkan làásà ń gbọ́.
Wọ́n láwọn kan gbogbo bíi sẹ̀ríà tí Kùránì àti súnà bá ti ní ma malakati aymanuhum, àwọn ẹrú tí ń bẹ ní ìkápá yín, wọ́n ní wọ́n láwọn ọmọ ọ̀dọ̀ náà wọ́n bá mu. Nínú rán dandan tí a tún gbọ́ láìpẹ́ yìí, kọ́lọ́nkọ́ ṣàánú wa. Débi tẹ́lómìn fi wá ń ṣe zìnà gidi gbé bọ́mọ ọ̀dọ́ ń ní ma malakati aymanukum, ẹrú ń ṣẹ̀ríà wí o. Gbogbo ọmọ tí ń ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ tó ipá àwọn èèyàn rẹ̀ ó béèrè ẹ̀ tó nígbà tí ó kú lọ́dọ̀ rẹ̀, tó bọ́ bá sanwó tí wọ́n mú kú lọ́dọ̀ rẹ̀, èyí ò sínú ma malakati àìmánu, ẹrú ń ṣẹ̀ríà wí o. Nípa báyìí, alhurri wal-mamluk, jákà yíyọ bó ṣe jẹ́ dandan fọ́kùnrin àti obìnrin àti olówó àtẹrú, àwọn méjèèjì náà yọ jákà. Nínú àwọn riwaya ti hadithi mi kọ́dọ̀ jẹ́ agbọ́yé pé wal-kabiri was-saghir, àtọ́mẹ́kẹ́ àtàgbàlagbà. Kọ́dà bí yẹn bá bímọ ní ńjọ́ tí ààwẹ̀ parí, ọmọ òjọ́. Kọ́dà àwọn onímọ̀ ní yustahabbu ikhrajuha lil-janin. Kọ́dà ẹni ìyàwó rẹ̀ bá lóyún afẹ́, èyí wọ́n ṣe dandan, mustahabbu nù, ọ̀dà kéèyàn yọ kíni kọ́ yọ tóyún núnà. Eléyìí ni ayẹ́fì máa ma yàtọ̀ láàrin zakatowó onímọ̀jẹ̀mú tiẹ̀, zakatul fitri tí ń ṣe jáka mọ̀jẹ̀mú tiẹ̀ fúyẹ́, gbogbo ẹni ó bá ti jẹ́lẹ̀mí. Ara àsìgbọ́ tí máa wáyé bí zakatul fitri ni pé ẹlòmíì ó ní òun ọgbà àwẹ̀, bóyá obìnrin tí ó bímọ káwé tó dé àbínú àwẹ̀ tí ó lẹ́tọ̀ọ́ àti gba àwẹ̀, abẹ́ni ọ̀rẹ́ tí sẹ̀rí ayọ̀ ń dá pé máwùlẹ̀ gbà àwẹ̀ ìmọ̀ kọ́ padà sán àbí kọ́ fáwọn aláìní ló ń jẹ nírú bí hálà rẹ̀ ìṣesí rẹ̀ bá ti rí lọ́tọ̀ọ̀tọ̀. Irú àwọn ẹni báyìí náà, àwọn náà yọ jáka o, ìgbà àwẹ̀ ò ní kí jákò kú lọ́rùn yàn. Òun ló fi jẹ́ pọ́ mẹ́kẹ́ gan tí àwẹ̀ ìṣe ọ̀ràn yàn lórí ẹ̀, ayọ̀ jáka tiẹ̀ náà. Ẹni àwẹ̀ bá wá ṣe dandan lórí ẹ̀ tí diwọ́ kan àbí kejì ò jẹ́ ọgbàwẹ̀, èyí wọn ò pé kọ́ mọ́ yọ jáka nínú ṣẹ̀ríà Islam. Eléyìí làwọn ìdájọ́ tí ń bẹ ń bẹ. Mélòó la máa wá yọ? Sọ́ọ̀án min tamrin aw sọ́ọ̀án min sha'irin. Láyé anabuwa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn oúnjẹ tí wọ́n ń jẹ lẹ́rí tí wọ́n àdífì ń dákọ̀ ni tamuru, èyí tó pọ̀lọpọ̀ wọ ọmọ ló ń jẹ lónìí, làbídùn inú oúnjẹ gidi láyé anabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Wọn là nábì fi sọ́nù hadithi mi pé baytun laysa fihi tamurun ahluhu jiya'. Ilé tí wọn ò ní làbídùn lé, elébi làwọn ará ilé náà. Nítorí pé lásìkò anábùa Muhammad sallallahu alaihi wa sallam, làbídùn oúnjẹ gidi ni fáwọn sọ̀hábì ànábì àtànábì náà sallallahu alaihi wa sallam. Lójú ọ̀fà ibi tá à ń sọ̀rọ̀ lọ àìtí débẹ̀, lójú ọ̀fà tá ànábì fi ní a máa yọ jáká pẹ̀lú kíni, pẹ̀lú làbídùn. Àmọ́ lónìí ibi táwa ń gbé ń bì yìí, ǹjẹ́ làbídùn bẹ́ẹ̀ nínú oúnjẹ wa pé mo fẹ́ jẹun lóúnjẹ àárọ̀ àbí tọ̀sán àbí talẹ́, àwa náà dáhùn ẹ̀. Ká má wàá pé a wọ́n ti ní làbídùn lànàbí máa fi yọ jaka ntí ó wúlò fáwọn aláìní. Ẹ má jẹ́ àgbàgbé hikima tọ́lọ̀ fi ní a máa yọ jaka. Ànábì ní agnuhum ani su'al, àwọn tí ò ní tó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa tọrọ jẹ, ànábì ní jọ ọdún ẹja àwọn náà gbádùn, káwọn náà mú hílàhílo kí láà jẹ kókó nù ọdún níta ànábì fẹ́nu ntọ́lọ́n fẹ́nu. Bẹ́ẹ̀ bá wá gbé làbídùn fún yàn nírú ìlú wa táwa ń gbé yìí, kò ṣe ìgbìnà rẹ̀ á ní sọ̀hál. Èyí wọ́n pé kẹ́ni yọ ọmọ wẹ́lú bọ́ tí ó jẹ, àbí kọ́ mọ́ wá gàárì tí ó jẹ, àbí kọ́ mọ́ wá rẹsì tí ó jẹ. Torí náà ẹ má jẹ́ àsì hadith anabi gbọ́ sallallahu alayhi wa sallam. Àwọn oúnjẹ tí wọ́n ń jẹ láyé anabi Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ẹ̀ ni wọ́n fi yọ jaka. Tamuru inú ọba oúnjẹ láyé anabi ni sallallahu alayhi wa sallam. Sha'iru bíi jéró, bíi ọkà bàbà, bíi àgbàdo nkankan, èyí náà ń bẹ láyé Anabuwa Muhammad sallallahu alaihi wa sallam. Torí ẹ̀ náà wọ́n fi ń ṣe kíni, wọ́n ń fòun náà yọ jáka. Ǹjẹ́ lè wá dúró lórí pé bí tá a bá ti rí tamuru àbí tá a bá ti rí ṣàìrù kò sí jáka mọ́? Kò rí bẹ́ẹ̀ o. Òun làlàyé tá a ti ṣe ni. Gbogbo ntọ́ bá jẹ́ ghalibu qutil balad, gbogbo ntọ́ jẹ́ oúnjẹ tá a mọ̀ lóúnjẹ ìlú kọ̀ọ̀kan, òun lèyàn lọ fi yọ sàká. Ìlú tó ṣe pé ìrẹsì ló ń jẹ wọn, ló ń jẹ tó pọ̀ jù, torí pé lórí ilẹ̀ ayé lónìí àwọn tí wọn ò lóúnjẹ míì, ìrẹsì tẹ́lómi ọmọ wò pé oúnjẹ wo ni, àwọn míì ò lóúnjẹ míì, àtàárọ̀ àtọ̀sán àtalẹ́ ìrẹsì lóúnjẹ wọn. Náà kódé mímọ̀ wọn, tíyẹn bá dé Indonesia, tó bá dé apá kan ní Thailand, apá kan ní Bangladesh, wọn ò fẹ́ lóúnjẹ míì. Àmọ́ àwọn náà oríṣiríṣi ọ̀nà wọn máa fi jẹ. Kọ́dà bí wọ́n bá ṣe ráìsì bíi kókó tí wọ́n mú bí ẹ̀kọ́ tí wà nínú ìrẹsì náà lẹ́bàá ń bẹ̀, oúnjẹ tí wọ́n nù. Bẹ́ẹ̀yàn bá fẹ́ yọ jáka ń rú bẹ̀, ìrẹsì náà ni kò fi yọ, torí ìhun ní ọba hikima tọ́lọ̀ ń fi ṣe jáka lọ́ràn yàn, òun ní ọba mu. Nílùú wa ń bí alhamdulilayi, Ọlọ́run kẹwa, oríṣiríṣi oúnjẹ ni. Bẹ́ẹ̀yàn ọ̀fẹ́ jẹ ráìsì lóṣù kan, yọ máa rí nǹkan míì jẹ. Alhamdulilayi, àròrí Ọlọ́run tó yẹ ká dúpẹ́ ni. Nípa báyìí, bẹ́ẹ̀yàn bá bọ́bá wà ń lùlù wa yìí, kó wo gbogbo ara ń ta àmà tá a fi yọ ìrẹsì nínú oúnjẹ wa ni, èlùbọ́ nínú oúnjẹ wa ni, àgbàdo, ọkà bàbà, gbogbo àwọn nǹkan tó rí bẹ́ẹ̀, gàárì yọ jáka o. Àmọ́ èyí tí ò dáa òun ni pé àwọn onímọ̀ ní gáálíbù qutil balad, ntọ́ jẹ́ oúnjẹ tí ó gbajúmọ̀ jù nínú olùgbà, oúnjẹ tí average yẹn ń jẹ ni. Ẹ má sì jẹ́ àgbàgbé wáyé al-Qur'an al-Karim mi, torí pé al-Qur'an al-Karim yufassiru ba'duhu ba'dan, a máa fi al-Qur'an tura wọn ni. Ẹ wò gbàtọ́ lọ́n fẹ́ ní ká yọ oúnjẹ lọ́nà bòmí, kàfàrà oúnjẹ, bébè yẹn bá dárú ọ̀ràn báyìí, kó fo oúnjẹ ṣe kínni, kó fi oúnjẹ sàn. Ọlọ́run wa ní kíni, min awsati ma tut'imuna ahlikum, inú tó dáa jù tẹ́ ń fi ń bọ àwọn mọ̀lẹ́bí tiyín lẹ́nu ni. Bẹ́ẹ̀ bá san kàfàrà pẹ́ búra ẹlẹ́rí, irú ẹ̀ náà ní kẹ́ fi ṣe kínni. Ìyẹn ni pé ẹni tí ó pé ráìsì ni wọ́n máa jẹ nínú ilé wọn, ọ̀rọ̀ gbọ́dọ̀ wá dọ̀rọ̀ tọlọ́hun, ọ̀rọ̀ kàfàrà àbọ̀rọ̀ zàká ńgbà wọn ni kọ́ wá lọ wá gàárì, kò bá mu bẹ́ẹ̀. Ẹni ọba yìí ṣe pé gàárì náà làwọn ń jẹ, táwọn náà ń jẹ, kọ́dà ń jọ ọdún àwọn náà lè jẹ gàárì, kò burú. Kó fi kíni, kó fi gàárì ṣe kàfàrà, kó fi gàárì yọ zakatul fitri. Àwọn eléyìí ni hikamu tí ń bẹ ń bi mashru'iyyatu zakatul fitri fil Islam. Naam, riwaya ta wílẹ̀ kan bẹ́ẹ̀ bí náà, ala sọ̀gírí wal kabir, àti lórí ọmọ èké, àti lórí kíni, àti lórí àgbàlagbà. Mélòó la máa wá yọ? Àti sọ fún wa pé kíni sọ́ọ̀rù, àmọ́ ẹlòmíì lè má ma sọ́ọ̀rù lónìí. Ibo láti wá ma sọ́ọ̀rù, gbogbo ẹ̀ lọ́rọ̀rùn. Èèyàn bá ma sọ́ọ̀rù, tí ò ma kílò, tí ò ma nǹkankan, kọ́sàsì kíni, ẹ̀kún ọwọ́ rẹ̀ lọ́nà mélòó? Lọ́nà mẹ́rin, orí kanu, orí èèyàn kanu. Lápèjúwe, béèyàn bá ní òun nìkan àti ìyàwó rẹ̀, wọ́n bímọ mẹ́ta, wọ́n já wọn mélòó? Wọ́n jẹ́ márùn-ún nù. Àjẹpẹ́ tí wọ́n yọ ọ́ máa jẹ́ 20 ọwọ́. Kò sì ní di pé ọwọ́ ẹni tóbi, kọ́dọ̀ ọwọ́ ẹni tí ó ṣe déédéé ìtọ́ pọ̀ jù, òun ní ṣẹ̀ríà ní á lò. A gbọ́dọ̀ mú ọlọ́wọ́ kékeré àbí amọ́mẹ́kẹ́ àfọwọ́ rẹ̀ wọ́n. A sì gbọ́dọ̀ wá pé wọ́n lọ àfẹni ọwọ́ rẹ̀ tóbi. Èyí tó jẹ́ tọ́pọ̀ jù ní ló di wọn ọwọ́ tiẹ̀ náà ni tẹlòmíì ni òun náà ni kí wọ́n fi wọ́n. Bẹ́yẹn bá sì wá ní àwọn ọ̀fẹ́ eléyìí wàhálà wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wọn ọwọ́ ó tó àbí ó tó. Àwọn onímọ̀ ti gbìyànjú sọ́ọ̀rọ̀ ànábì ń bẹ Mẹ́dínà dòní níbi wọ́n tọ́jú ẹ̀ sallallahu alaihi wasallam. Mọ́dù tí wọ́n lò láyé ànábì ń bẹ níbi wọ́n tọ́jú ẹ̀ sí dòní. Wọ́n kú wá wọn lórí skéèlì pé múdù mẹ́rin ayé ànábì sallallahu alaihi wasallam tí ń ṣe kíni, Tí ń ṣe sọ́ọ̀wọ̀n ẹ̀yọ̀ kan, bá a bá fẹ́ gbé sí kílò mélòó ló tó? Ó wá jẹ́ kílò 2 àti tó súnmọ́ àbọ̀ kílò, kò tó àbọ̀ tán. Àmọ́ àwọn onímọ̀ wa níbí yẹn ọba kú yọ zaka kọ́kọ́ pọ̀ jù, èyí ń ládé pọ̀ ni. Àmọ́ bí ọba tó, èèyàn dáràn torí pé òfin ni sọ́ọ̀án min tamri. Àmọ́ wá ju sọ́ọ̀rù lọ, Ọlọ́run ní búyàn fẹ́ yìí kọ́dà yóò tún fún yàn ńlá dábìyàn bá lánìyàn pé gbogbo ntọ́ bá lé náà mo fi sin lọ́hùn náà fi ní kákúfẹ̀ kan máa yọ kíni kílò 2 àti àbọ̀. Èèyàn bá ti yọ kílò 2 àtààbọ̀, kọ́dà àwọn míì kú máa ní èwo la bọ̀ jẹ́ ń yọ kílò 3, kò burú, àmọ́ kò gbọ́dọ̀ dín ní iye ni, kò gbọ́dọ̀ dín ní sọ́ọ̀rù táyé anabu Muhammad sallallahu alaihi wa sallam. Bá a ti ṣe yọ òní àti ṣàlàyé ni gbogbo ìrì ẹ̀mí tí ń bá ń bẹ ní ọ̀dọ̀ yẹn, ìyàwó ni, ọkọ ni, àwọn ọmọ ni, kọ́dà ọmọ tí ń gbọ́dọ̀ yàn, gbogbo ọmọ tó ṣe pé gbogbo ààwẹ̀ tá a gbà nínú ọ̀dọ̀ wa náà ló gbé, àwa náà là ń fún ní tí ń jẹ, àwa náà là ń fún ní tí ń fi ń sínú àti tí ń fi ń jẹ sàárì. Bí jáka rẹ̀ bá tó, kò sì nídìí àwa ránṣẹ́ sí wọn pé ẹyọ jáka àti lámọ̀yìn lé wọn, èèyàn náà ni ọ̀yọ̀rù jáka báyìí. Àwọn eléyìí ni ìdájọ́ jáka láyé anábọ̀ Muhammad sallallahu alaihi wa sallam. Naam, lára tó tún rọ̀ mọ́, wà fi lafdhin an tu'adda qabla khuruji an-nasi ila as-salat, an tu'adda qabla khuruji an-nasi lis-salat. Fa'adala an-nasu bihi nisfa sa' á padà kàyún bí àdífì tọ́kàn nísìn. An tu'adda qabla khuruji an-nasi ila as-salat. Zakati jaka àti sọyí tá a máa yọ, aṣọ àwọn tí wọ́n máa yọ, ọwọ́ akúgbà wo ni a máa yọ? An tu'adda qabla khuruji an-nasi ila as-salat. Ìrun ọjọ́ ọdún, kẹ́yìn ó tó jáde lọ kírun ọjọ́ ọdún ni máa yọ jáka. Jáka tá a bá yọ lẹ́yìn tá a darí ìdí, èyí wọ́n ṣe zakatul fitri ma. Gbogbo zakatul fitri tẹ́yìn ó bá yọ, kó gbìyànjú kó yọ kó tó di kó ṣe kíni, kó tó di kó lọ kírun ìdí. Eléyìí lọ bá ìlànà nàbọ̀ Muhammad sallallahu alaihi wa sallam. Eléyìí tó tún kù ni pé àwọn wo la máa wá yọ fún. Anabi sallallahu alaihi wasallam ti ṣàlàyé rẹ̀ fún wa nù hadithi mi. Anabi láwọn tí ó pé gbogbo tí wọ́n jẹ lójoojúmọ́ wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa tọrọ ní. Anabi wa ní agnuhum ani su'al, ẹ má jẹ́ wọn tún máa tẹ́gbà à ń tọrọ nǹkan kì í máa ń jọ ọdún. Èyí ń ti fi hàn wá àwọn wo ló ní jáká. Torí pé bá a bá ṣe bá nábì ti wì yìí, èmi ò rí bí tí jáka ó ti máa wá àpò àpò táwa tó àpò àpò jáka sílé ẹnìkan. Agnuhum ani su'al, ànábì láwọn tó ní jáka nìyẹn o. Ni mo ní àti zaka owó àti zaka oúnjẹ, ojú rí Ọlọ́run ní ẹja fi wá o. Àyè fi zaka wá ojú rí èèyàn. Bẹ́ẹ̀ bá ní tí ó bùn ẹnìkan lọ́tọ̀, àyè rẹ̀ ń bẹ lọ́tọ̀. Àmọ́ èyí tó bá jófin tọlọ́run, 2.5% zaka, Ọlọ́run sọ àwọn tí ó ṣe kínni, ó sọ àwọn tí ó gbà. Sọ́ọ̀rù àbí kílò 2.5 zakatul fitri, anabi sallallahu alaihi wasallam ṣàlàyé fún wa àwọn ìwó ló ní. Eléyìí ni ọ̀rọ̀ nípa zakatul hadith ẹlẹ́ẹ̀kejì. An Abi Sa'id al-Khudri radiyallahu anhu qala kunna nu'tiha fi zamani ar-rasuli sallallahu alayhi wa sallam sa'an min ta'am aw sa'an min tamrin. Abu Sa'id al-Khudri radiyallahu anhu, hadithu tiẹ̀ tó gbà wá ń pa ọ̀rọ̀ zakatul fitri náà ni. Ó ní lójú ayé anabuwa Muhammad sallallahu alaihi wa sallam, bá a ti máa yọ jáka ni pé sa'an min ta'am, sọ́ọ̀rù kan múdù 4 nínú kíni, nínú oúnjẹ. Níta wí fúnra wa níbi àdìsí tòkè ni. Kí ni Abu Sa'id, kí ni wọ́n ń pè lóúnjẹ bí wọ́n bá ní ta'am nígbà Abu Sa'id al-Khudri? Òun ni alburru, alburru kí là ń pè ní Yorùbá? Òun ni wheat tí wọ́n fi ń ṣe búrẹ́dì nkankan ẹ́ tọ́ ọ̀dà alikama náà.
Òun ni bí wọ́n bá ní at-ta'am, idha utliqa at-ta'am nígbà ni òun lọ bá oúnjẹ. Nǹkan míì wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé pé irú oúnjẹ wo ni, àmọ́ bí wọ́n bá ní oúnjẹ àkọ́kọ́ táwọn èèyàn kọ́ gbọ́ yé ń gbà ní kíni alburru. Ìtumọ̀ ẹ̀ ni pé kunna nukhrijuhu sa'an min alburri aw sa'an min tamri. Abu Sa'id ní kí wá ṣe pé burru nìkan ló ń jẹ láyé Ànábì sallallahu alaihi wasallam o, àmọ́ òun lọ bá oúnjẹ ni o. Tamuru náà làbídùn náà inú oúnjẹ ló wà láyé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó ní bá àti máa yọ nínú burru bẹ́ẹ̀ náà là máa yọ nínú tamuru làbídùn. Aw sa'an min sha'ir, sha'iru náà ń bẹ láyé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, bí ọkà bàbà bí àgbàdo nkankan àmọ́ fẹ̀yìn náà yọ láyé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Aw sa'an min aqtin. Aqtin ní látara kí ni wọ́n ti máa ṣe òun wàrà màlúù wọ́n ṣe tí ó gbẹ inú oúnjẹ wọn nù nígbà náà. Bọ́bá ìpé yìí náà jóúnjẹ àwọn kan lónìí náà kò burú kẹ́yìn òfin ẹ̀ náà kò fi ṣe kíni kò fi yọ zakatul fitri. Aw sa'an min zabib, ọlọ́wọ́n sàbú Sa'id lẹ́sìn dáadáa gbogbo ẹ̀ lọ́sàlàyé. Ó ní kọ́dà àwọn amáfi kíni yọ̀ǹgbà míì azabib. Kíni jẹ́ zabibu? Òun ní èso inabu, sàmù inabu, grape. Ẹ́ ìrọ̀pọ̀ ló kọ̀ọ̀kan nù Yorùbá. Èso nabi Lárúbáwá náà yẹ èso nabi al-inab àbí tí wọ́n ń pè ní grape. Bọ́bá wa gbẹ tán tútù rẹ̀ ní jẹ́ kíni lórí igi tó fresh kí ní lárúbáwó pè rútọ̀bù nù, rútọ̀bù. Ńgbà wọn bá wá ká tó ti wá di pé ń kájọ tí tá a máa jẹ yẹn, ó wá di kíni yẹn, ó di tamuru. Bẹ́ẹ̀ náà ní zabibu àti inab. Abu Sa'id al-Khudri kọ́lá láyé ànábì àmà yọ min zabib. Èyí ń fi hàn wá pé gbogbo ntọ́ bá jẹ́ kíni, tọ́ bá jẹ́ oúnjẹ ìlú kọ̀ọ̀kan, òun náà lèyàn lè fi yọ, ó lè fi yọ jáka. Falamma jaa Muawiyatun radiyallahu anhu. Abu Sa'id ní bá a ti ń yọ ní láyé anabuwa Muhammad sallallahu alaihi wa sallam, láyé Abubakar náà bẹ́ẹ̀, láyé Umar bẹ́ẹ̀, láyé Uthman bẹ́ẹ̀, láyé Aliyu bin Abi Talib radiyallahu anhu, bá a ti yọ nù. Àmọ́ tó di àsìkò Muawiya ibn Abi Sufyan amirul mu'minin radiyallahu ta'ala anhu, Muawiya ń bẹ ní nílẹ̀ Sham látàyè Uthman bin Affan radiyallahu anhu. Ó nígbà Muawiya wá dé wá bá wa ní Madina, wàjáàt samra, wàjáàt as-samra. Ntí wọ́n ń pè ní samra ní alḥintatu shamiya, alḥintatu ashamiya bíi wíìtì náà ni, àmọ́ láti ìlú Damascus ni wọ́n ti máa kó wa. Òun tún ní kwọ́lítì tó ju èyí tí wọ́n ń rí ìlú Madina lọ. Ìtumọ̀ samra òun ni wọ́n ń pè ń gbà wọn ní kíni as-samra. Wàjáàt as-samra qala ara muddan min hadhihi ya'dilu muddayn. Muawiya aṣáájú wa Muawiya radiyallahu anhu, ó wá ṣe ijtihadu kan, ó ṣe ìgbìyànjú kan pọ̀ ọ̀rọ̀ ṣẹ̀ríà léyìí tí ó sì pé kákẹ́kọ̀ọ́ ń bi eléyìí. Èyí wọ́n wá pé wọ́n máa pe Muawiya ló kọ́ kó kọ́ àbí kò sínú aṣáájú wa mọ́. Muawiya gbìyànjú ni yá ó ṣeé ṣe kí n tí mo wí yìí kò jìnnà sí ní tà nàbì fẹ́ sallallahu alaihi wasallam. Kí ni Muawiya? Ó ní as-samra. Ó rí i pé àwọn híntọ̀ tí ń wá láti ilẹ̀ Ṣáàmù yìí, kódà bẹ́ẹ̀ yẹn kó ra lọ́jà náà, iye tí ó ra ti híntọ̀ Madina kí ó rà, ó fẹ́ dàbí tí ó ra kílò 2 híntọ̀ ti Madina lẹ́yìn ó kó lé híntọ̀ Ṣáàmù. Èyí tí ó yé wa ni pé bẹ́ẹ̀ yẹn bá gbé rẹ̀ sí èyí tẹ́ ń pè rẹ̀ sí tápà, bẹ́ẹ̀ yẹn bá gbé fún wọn náà nísìnyí àti rẹ̀ sí Thailand, ṣe èyàn ó kó iye kan náà lè yóò gbé rẹ̀ sí ní rẹ̀ sí ń jẹ́. Aha, torí náà ká gbọ́ yé àwọn sọ̀hábí ànábì lò fẹ́ nú o, yajtahidun lórí pé láti wá fakọ̀ kí lọ́lọ́run fẹ́, kí lànàbì fẹ́. Òun ni Muawiya wá wò pé asamurau yìí quality tiẹ̀ ju ti àwọn ẹ̀hẹ́ntọ̀ tí wá ń bì lọ. Tó yẹ pé bẹ́ẹ̀ yẹn bá fẹ́ ra àtẹni èèyàn bá bùn náà yóò Yóò ṣe kíni? Yóò jọjú lójú ẹ̀. Bàbá fún sọ́ọ̀rù kan bíi kíni ó máa jẹ́? Bíi sọ́ọ̀rù méjì ni ó máa jẹ́. Kí wàá ní Muawiya gbìyànjú ń gbà ní radiyallahu anhu ọba àná bọ́ bá rí bẹ́ẹ̀, bẹ́yàn bá ti yọ̀ dájì sọ́ọ̀rù nínú samra'u yìí, ó ṣe déédéé kíni? Ó ṣe déédéé irú sọ́ọ̀rù tá à ń yọ nílùú Madina tẹ́lẹ̀ náà. Hadha ijtihadun minhu radiyallahu anhu. Eléyìí ni ìgbìyànjú tí Muawiya gbìyànjú. Àmọ́ tí ń jẹ́ ṣẹ̀ríà Ìsìlámù ni pé fa in tanaza'tum fi shay'in farudduhu ila Allahi war Rasul. Kò ní ìdíjà. Ọ̀dà tí Muawiya wí, ẹ fi wo Alukurani wò, ẹ fi wo sunna wò. Bọ́ba bá mu, Alhamdulillah. A kò bá mu, a afẹ́ràn Muawiya. Ntàwọn onímọ̀ máa wí, nuhibbu Muawiya, nuhibbu Malikan, nuhibbu Aba Hanifa, nuhibbu Shafi'i, nuhibbu Ahmad, walakinna alhaqqa ahabbu ilayna. Afẹ́ràn gbogbo wọn, àmọ́ òdodo, afẹ́ràn òdodo jù wọn lọ. Ìyẹn ni pé nbí tá a bá ti ró dodo, kọ́dà bí èsì àfa wa ló wí, tá a fa wa sì wí tí ò jẹ́ òdodo, òdodo ni ó yẹ kó wù wá ju ìfẹ́ ta ní sáfà wa lọ. Eléyìí làwọn sálàfù máa wí. Òun ni Abu Sa'id al-Khudri fi wá ń wí fún wa pé a amma ana, ẹ̀rí mi Abu Sa'id al-Khudri, fala azalu ukhrijuhu kama kuntu ukhrijuhu ala ahdi rasulillahi sallallahu alaihi wasallam. Sọ́ọ̀rù tèmi ti ń yọ láyé ànábì ni, àtọ́jẹ́ híntọ́ sàmù, àtọ́jẹ́ ti Hijazu, àtọ́jẹ́ ti Yamani, sọ́ọ̀rù nínú lèmi ọmọ yọ bí n ṣe ń yọ lójú ayé anabuwa Muhammad sallallahu alaihi wa sallam. Irú eléyìí làwọn onímọ̀ ń pè ní qawlu sọ̀hábì, qawlu as-sọ̀hábì, ọ̀rọ̀ tí sọ̀hábì kan bá sọ yàtọ̀ sí èyí tí gbogbo sọ̀hábì bá panu pọ̀ lé lórí. Ntí gbogbo àwọn sọ̀hábì anabi bá panu pọ̀ lé lórí, kí la ń pè nù sẹ̀ríà? Ìjìmáàrù nù, túláàsì ni a gbọ́dọ̀ tẹ̀lé wọn. Anabi làwọn la ṣáájú wa nù ẹ̀sìn sallallahu alayhi wa sallam. Àmọ́ máa wáyé irú eléyìí tó yẹ pé ní wọn ò ní panu pọ̀ lórí nǹkan kan. Qawlu sọ̀hábì la pè yìí wọn, Muawiya wílé, Abu Sa'id wí eléyìí. Ń túmọ̀ pé ní àṣẹ ọ̀rọ̀ kọ̀ọ̀kan nù wọn kò yé ṣe dandan ńgbà tẹnu ti kò lórí nǹkan ni káwa pé ńgbà Muawiya ti wílé túláàsì àgbọ́dọ̀ tẹ̀lé. Bọ́bá rú wa lójú, fa in tanaza'tum fi shay'in.